Yes, ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi Hajia on point by two ṣe wà lẹ́nìí. Irú bàbá wo ni tiẹ̀? Irú ọkọ wo ni tiẹ̀? Mo ti ṣe fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ lọ wò ó. Alhamdulillahi rabbil alamin. Èyí tí mo wá fẹ́ ṣe ń sìn, ó máa wà a bit raw, a bit raw. Mo rí, ó dẹ̀ ní reason tí mo fẹ́ ṣe. Mo rí fídíò kan, mo rí obìnrin kan ló ṣe program yẹn. Wọ́n wá fi picture MC Olúọmọ àti Koko Zaria sílẹ̀ àti obìnrin kan. Wọ́n ní bí ẹni pé ọkùnrin kan nínú wọn ó lọ ń tú ọ̀rọ̀ ìyàwó rẹ̀ fún àlè ńta. That is one of the husband nínú àwọn méjèèjì tí wọ́n show picture wọn yẹn. Ó lọ ń sọ̀rọ̀ bí àṣírí ìyàwó ẹ̀ tílé o tó sì wà nílé. Ó lọ ń sọ fún àlè kan níta. Obìnrin yẹn wá ń sọ wípé àwọn òbò tó ti kú. So èmi wá sọ, like, what really happened kò ṣe concern mi. Àwọn òbò tó ti kú yẹn, òun ni èmi fẹ́ sọ. Òbò tó ti kú. Ǹjẹ́ òbò máa ń kú ṣá? Ǹjẹ́ òbò máa ń kú? Ǹjẹ́ òbò máa ń kú? Irú òbò wo ló ń kú? Ó ní ẹ wá lọ mú ọ̀rọ̀ ìyàwó yín, ẹ lọ sọ fún àwọn obìnrin kan tó jẹ́ pé òbò wọn ti kú níta. Tí òbò ìta yẹn bá ti kú, ọkọ ò ní lọ ṣàṣírí ìyàwó rẹ̀ tílé fún un. Tó bá jẹ́ pé òbò tẹ̀yìn refer sí níta yẹn pé ó ti kú, tó bá jẹ́ pé ó ti kú lóòótọ́ fún ọkọ, ọkọ yẹn ò ní gbé ọ̀rọ̀ ìyàwó rẹ̀. Ó ṣeé ṣe pé òbò ìyàwó gan ló ti kú tó wá fi lọ ń sọ ọ̀rọ̀ ìyàwó rẹ̀ tílé. Ó lọ ń sọ fún ọkọ, ó lọ ń sọ fún àlè níta. Òbò kì í kú o. Òbò kì í kú o. Òbò kì í kú. Ìwọ tó ń dóbò, ó ṣeé ṣe kí òbò yẹn tó rùn sí ẹ. Ta ló ti wo fídíò mi tí mo sọ pé ǹjẹ́ òbò máa ń sunkún fún olóbò, àwọn married people? Ta ló ti wò ó? Òbò kì í kú. Ìwọ ni ọkàn rẹ ti gbẹ fún olóbò rẹ. Irú olóbò rẹ tó sọ pé òbò rẹ kú, tó bá dé ta, tí wọ́n bá mistake send ringing tone ìyàwó rẹ sí ọ, àá, ìwọ gan ò ní mọ̀ pé kí ló, ò ní mọ̀ pé ìyàwó rẹ ni. Òbò kì í kú. O lè sọ pé ó ti sú ẹ ná, òbò yẹn lè ti sú ẹ. Èèyàn tó dẹ̀ sọ wípé òbò ń kú yẹn, ẹ́ òun náà obìnrin ni. Obìnrin bá bímọ, tó bí gbogbo ọmọ tán, tó dó gbogbo ilé ayé yìí tán, kèé ka mítà, kò é kú. Obìnrin tó jẹ́ pé òun ló ní òbò ara rẹ̀, tó ní ojú ara rẹ̀, ó lè decide pé mi ò ṣe ọkùnrin mọ́ because mo ti wọ menopause. Ṣé àárẹ̀ àwọn tó wọ menopause tí wọ́n ń juicy ni? Ṣé àárẹ̀ àwọn tó ń wọ menopause tí wọ́n ń juicy? So asọdùn ọ̀rọ̀ nìyẹn. Òbò yìí kò lè kú, kò lè jẹ́ òkú, kò lè kú. Ó lè dé àárín kan kó má ní feelings, kó má ní feelings mọ́. Ìyẹn a lè sọ àsọdùn pó kú. Ó lè má ní feelings mọ́. Bẹ́ẹ̀ ìyẹn ò sọ wípé tí wọ́n bá làálẹ̀, tó bá rí ọkùnrin kan tó mú ẹsẹ̀ rẹ̀ tó open ẹ̀, tí wọ́n mú gìrìsì Vaseline, tí ọkùnrin yẹn fi gìrìsì sójú rẹ̀, tó fi ra nǹkan ọmọkùnrin tiẹ̀ tó gbé bọ́, bóyá màámi ò ní ṣe in in in. Kí ló ń sọ? Kí ló ń jẹ́ kú? Kò lè kú. Ó wà ní position pé ó làálẹ̀, wàá ṣe nǹkan tó wàá ṣe, wàá dẹ̀ dìde wọ ọkùnrin. Wàá ṣe nǹkan tí wàá ṣe, wàá dẹ̀ dìde wọ ọkùnrin. So pé à ń sọ wípé òbò èèyàn kan kú, exaggeration ni. Kò sí, kò sí, kò sí. Àfi tí mo bá decide pé mi ò ṣe mọ́, ó tán nìyẹn. Ara mi ò dìde mọ́. Ẹ rí àwọn obìnrin míì gan, wọ́n yọ ilé ọmọ wọn, wọn ò ní ní that kind of feelings. I'm telling you, tí wọ́n bá rí nǹkan tó dáa bí herbs tó dáa, wọ́n máa jẹ́ kí wọ́n máa ní feelings díẹ̀díẹ̀. Okay, wọn ò tiẹ̀ wá ní feelings nìyẹn. Mo ní ìyẹn ò ní kẹ́ mọ́ do wọn náà. Ìyẹn ní kẹ́ mọ́ do wọn. Wọ́n làálẹ̀ ni, ẹ fi Vaseline sí, ẹ fi rá, àbí olive oil alálùbáríkà, àbí coconut oil tó gbásíkí. Ẹ wọlé, ẹ ṣe nǹkan tí ẹ ṣe, ẹ dá. Yes! Níbo ló ti fẹ́ kú? Kí ló kan obìnrin pé òbò ń kú? Obìnrin ó làálẹ̀ ó do, á bọ̀ sí bọ́ sí. Nítorí pé ọkọ yẹn ó sì ń gbádùn òbò ta yẹn ló fi lọ ń sọ. Mi ò advice ọkùnrin bẹ́ẹ̀. Gbogbo ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ kì í ṣe ọkùnrin dáadáa, kì í ṣe ọkùnrin gidi. Ìwọ ọkùnrin, nítorí pé ó ń gbádùn whatever, kékeré ni, nílá ni, medium ni, arúgbó ni, ọmọdé ni, ó ń gbádùn nǹkan tó ń ṣe yẹn níta. Ó wà nítorí pé kí ni?
Nítorí pé kí ni ara ẹ̀ náà la sọ pé ǹjẹ́ ìyàwó rẹ̀ lè sọ wípé ọkọ lọkọ òun? Irú ọkọ wo ni tiẹ̀ tó lọ mú àṣírí ìyàwó ẹ̀ lọ́mọ sọ fálè? Irú ọkọ wo ni tiẹ̀? Must you talk? Eh? Obìnrin tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyàwó rẹ̀ fún gan, ìyẹn ò ní kó nífẹ̀ẹ́. Tó bá di lọ́la gan, òun gan tó bá jẹ́ obìnrin tó ní ọpọlọ, ẹ̀rù rẹ̀ máa bà á nà pé tó bá di lọ́la, wàá lọ sọ àṣírí náà fẹ́ lòmíì. Irú nǹkan, irú kílẹ̀ ń dó tẹ́ gbé ságbárí tí wàá fi mọ́ sọ̀rọ̀ ìyàwó rẹ̀ ní bàjẹ́ fún àlè, fún àlè? Mi ò mọ àwọn ọkùnrin tí wọ́n lo picture wọn nísàlẹ̀ yẹn, MC Olúọmọ àti Koko Zaria. Mi ò mọ èèyàn tó ṣe bẹ́ẹ̀. Mi ò wá mọ̀ bóyá ọ̀rọ̀ yìí gan recent náà bó ti pẹ́, but ọ̀rọ̀ yẹn ṣáà ń dùn mí pé màá ṣe topic yìí. Ṣó yé yín? Ẹ má lose guard, ẹ má lose ara yín, ẹ má lose ara yín. Èní la rí àmọ́lá, òun náà là ń sọ yìí. Òní la nígbà tó bá ti tú àṣírí ìyàwó rẹ, tó jẹ́ pé òun ló máa dúró tiẹ̀ lọ́jọ́ ọ̀la, ẹ́ ó bá ti tú àṣírí ẹ̀ fún ará ìta, ṣó máa ní ẹ̀mí àbí ẹ̀mí ìdáríjì láti dúró tiẹ̀, tó bá ṣe pé ọkùnrin tó obìnrin tí Ọlọ́run dé tó kàn déédéé dá? Ẹ má ṣèwà àbàjẹ́ yẹn, kò dáa. Ẹ má ṣèwà àbàjẹ́ yẹn, kò dáa. Ẹ kò dáa, kò dáa àtọ́là tọ́là tọ́, kò dáa, kò dáa. Má sọ àṣírí ìyàwó ẹ fún obìnrin kan tó wà ń ta. Ẹ wọ́n dẹ̀ yẹ̀yẹ́ obìnrin kankan náà tó wà ń ta. Ẹ ò ń gbádùn ara yín lọ, ẹ máa gbádùn ara yín lọ. Èwo ni ọ̀rọ̀ yẹn á máa yàn máa yòó ṣe ọ̀rọ̀ rádaràda lẹ́nu àgbàlagbà ọkùnrin? Wọ́n máa tú àṣírí obìnrin tó ti bímọ fún ẹ, máa tú àṣírí wọn síta. Tí yẹn dáa? Ẹ ṣó dáa bẹ́ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? Kò dáa. So bí ọ̀rọ̀ yẹn ṣe wá ká obìnrin yẹn lára, òun ló fi sọ pé ẹ máa sọ àṣírí àwọn ìyàwó yín fún àwọn òbò kan tó ti kú ń ta. Kò sí òbò kankan tó kú. Òbò kì í kú, òbò kú, òbò kú. Bára mi ò bá dìde gan, tí ara ti kú àti nítorí menopause, àdẹ̀rí ọkùnrin kan grease ẹ̀, gbogbo ẹ̀ ti wá wọ jì, kò kú. Torí pé kí ni? Tá a bá rí ọkùnrin tó bá wa làálẹ̀, tí wọ́n grease orí rẹ̀, ó máa wọlé, action bẹ̀rẹ̀. Tí irú obìnrin yẹn bá wá ṣe ìbálòpọ̀ yẹn continuously, consistently, like 7 days léra wọn, léra wọn, léra wọn, kíní yẹn ó jí padà, ó máa jí padà, ó máa dìde padà. Òbò kì í kú. Ṣé tí òbò ẹni ìta yẹn kú ni wọ́n fi lọ sọ secret ìyàwó ilé gangan fún ará ìta? Ẹ mọ nǹkan tẹ́ máa sọ as exaggeration, torí pé kí ni? Èèyàn tó sọ̀rọ̀ yìí náà, obìnrin nìwọ náà. Òbò kì í kú. Olóbò ló lè táyà pé mo táyà, mo táyà for now, kó wá mọ gbé tìta ga, kó wá mọ fojú tẹ́ńbẹ́lú tinúlé. In as much as tinúlé ti sú ẹ for now, mọ yẹ̀yẹ́ rẹ̀, mọ yẹ̀yẹ́ òbò lé fún òbò ta. Ẹ ṣọ́ra yín, ẹ̀yin ọkùnrin ṣọṣọṣọ, ẹ ṣọ́ra yín. You talk too much. Ẹ ṣọ́ra yín. Yes, láfikún kí n tó lọ, mo ti sọ òbò kì í kú o, òbò kì í kú. Bẹ́ẹ̀ tó bá feel otherwise, tó bá feel otherwise, tó feel pé kíní yóò tiẹ̀ fẹ́ mímọ́, yes, o lè contact Ajia On Point by Two fún àwọn herbal remedy tó bẹ́ẹ̀ jí òbò yẹn, tó bẹ́ẹ̀ jí, tó bẹ́ẹ̀ jí, tó bẹ́ẹ̀ jí with connectivity of your mind and thought. Yes, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Bye for now.